Still on justice for Mohbad, my people, as day dey break, na different updates na we dey come out come hear. Hey, hey, no be small thing o. Arifa in trouble, like in a big mess, as Veron finally come out come expose all shocking secrets. Hey, hey. My people, this one e shock me, e shortalize me. I no fit hear am finish. I say make I carry am come, come tell una. Make una follow, make we gather watch this one together. Eh? But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, I say thank you for always supporting this brand. Make we gather, guys, make we watch am as e dey hot.
Aloba family. So if there's anything you need money for, the way you volunteer yourself, it is still the same way you will volunteer your money. No be say you come go bàbá aṣọ lògùn fẹ́yìn náà ní 200,000 kan, 700,000 kan, mi mọ̀ ń pa ẹ̀ o, kọ́bọ̀ kò já sí mi lọ́wọ́. Mi máa fà á jájú báyìí lọ tí bá tún gbọ́ orúkọ mi o, tẹ tag mi pẹ̀lú Àrífà. Ee, ó sì ń gbà kan jù kan lọ o. Ó sì ń gbà kan jù kan lọ, ó jura wọn lọ o. It's not by Shaki o. Eh? So for you to now form sickness, nobody sick you. Nobody need emergency attendant. So nobody o. In fact, the judge denied. Ẹ má jẹ́ ẹ tí lọ bẹ̀. In case tí bá tún gbọ́. Èmi ò kẹ́hìntẹ́ fẹ́ ṣàkóbá fún o. Nǹkan tó ti mú mi tí mi declare pé má tẹ̀wó fún Veron from day one. Nítorí orúkọ mi ni. Ìyá ẹ̀ tó bá fẹ́ fi ẹ́ bà mí lórúkọ jẹ́, sì tí ń gbọ́, you go collect o. I see no reason why you play on people intelligence. You lie to people, all because what you want to get. All because of what? Owó tó máa ná tán, owó tó ò lè là ẹ́, owó tó ò lè yọ ẹ́ níbi tó wà. Mi ti náwó pa, mo ti náwó pa, mi ti náwó pa kí tó understand say no be money. Tẹ́mi ṣe nà kọ́ lòun ṣe nà. Ṣe get? Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ẹ máa sọ yí pé sickness ẹ̀ tó fi gbowó lọ́wọ́ yín, Veron náà mọ̀ ń pa ẹ̀, àbí wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ni? Ẹ̀ ẹ̀ o, irọ́ o. In fact, lórí sickness yẹn, nígbà tí matter kan ṣẹlẹ̀, mo bínú sí i, ó dẹ̀ wá sọ́dọ̀ mi, ó dẹ̀ ní má bínú wípé mo change sóhun, pé òun ò dẹ̀ mọ reason. Èmi mi rẹ̀ tẹ́mi àti ẹ bá jọ ń ṣe, mi ní fi ẹ́ sínú kí wọ́n máa fi wùwà sí ẹ. Màá jẹ́ kó mọ̀ ẹ́ pé ee, aláyé inú ń bí mi, mi ì fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́. Tó bá jọmọ yìí kò wàá súnmọ́ mi pa aláyé, kí ló happen? Àsọmọgbọ́n tèmi máa já ẹ tán pé ee, Muteshi, fún mi ní space, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe. Mo lè forgive ẹ̀, but mi ní gbàgbé, mi ní kí n fọ́n dàlẹ̀ second chance.
Kò jù bẹ́ẹ̀ lọ. Mi bọ̀ tú mi ṣe ṣó wà ń bẹ̀. Mi kì í ṣe màtá sickness tẹ́fẹ́ máa lọ́ngìn tì yẹn, tẹ́fẹ́ máa lọ́ngìn tì yẹn pẹ̀lú orúkọ Veron yẹn. Àwọn tó súnmọ́ mi pẹ́kípẹ́kí, tó súnmọ́ mi pẹ́kípẹ́kí, mi já wọn tán pé màtá kan ṣẹlẹ̀ tó dùn mí, ó dùn mí gan, tó dùn mí gan, tí mi rẹ̀ láìkí ẹ̀. Ìgbà táwọn yẹn gbọ́, àwọn yẹn pé what, ṣé káwọn lọ fàájà wípé màtá tèmi ń sọ yìí, wọ́n ti fi ń donate owó fún bọ̀bọ́ yìí o. Wàhálà àwọn tó ń donate nìyẹn. Mo jẹ́rìí àwọn fáǹsì mi, mo ti já wọn tán, mo dẹ̀ ti ró wọn wípé ọ̀rá tẹ̀wó o, má tẹ owó o, owó tó fẹ́ pé ò lè fún yàn, má tẹ o. Ẹni tó bá dẹ̀ wá lọ tẹ̀wó, ó ṣe sàárà títí ẹ̀ nìyẹn. Gbogbo tẹ̀wó tẹ̀wó, mi ò ní o má tẹ̀wó o, ṣùgbọ́n ẹ tẹ̀ ẹ́ níwọ̀nba. Síbẹ̀ wọ́n ṣe máa ń sọ tiẹ̀ nìyẹn. Mi ní ẹ má help, mo ní ẹ má fún yàn lówó, èmi náà fún yàn lówó, mo dẹ̀ help, ṣùgbọ́n èmi ò ní sanwó àbòsí àbí owó bàjẹ́. So as e be, as I come send message to Guresi, Guresi call me, he explain say, "Veron, no be so, see how e be, na like this I talk o. Mi drag ẹ o, mo fàájà fún ẹ o, jọ tó ìtọ́ lọ́hùn ò ní rí wàhálà o. Inú mi dùn pé wọ́n kọ́ béèrè lọ́wọ́ mi náà tó ń ṣe pé o sáré drag mi." Veron kì í gbá kan jù kan lọ. Mo ti lọ fáàfáà ju pé kì í gbọ́rọ̀ lọ́wọ́ ọ̀tún, kì í má gbọ́ tó sì, kì wá jáde tán kí n fà á já. Tí bá ti bí ẹ, tó bá rí pé ó ṣùọ̀ fún ẹ pé ta ni wọ́n gan, màá jẹ́ kó mọ̀. Ìwọ tó bá béèrè pé kí là ó ṣe, la máa ṣe wọ́n pé ó sì gbà kan. And to this, my advice for you, Arifa, jáwọ́ nínú gbogbo pálapàla yẹn o. Kò lè gbé ẹ tàbáyé, kò lè gbé ẹ lọ fà rárá, ó kàn máa bà ẹ́ lórúkọ jẹ́ ni. Sórí pé o fẹ́ create platform fúnra ẹ, platform babaláwo fúnra ẹ ń sìn. Jọ̀ọ́ sọ̀rọ̀ báwọn èèyàn máa patronize ẹ ń sìn, nítorí pé wọ́n á máa fojú olè onírọ́, wọ́n á máa fi wò ẹ́. TikTok ó ti pẹ́ láti wà lẹ́nu ẹ̀, ó ti lọ, ó pẹ́ gan, ó ti pẹ́ gan. Change ló máa fún ẹ tó máa fi gba orúkọ lọ́wọ́ ẹ̀. Wọ́n á fún ẹ change, wọ́n á fi gba orúkọ lọ́wọ́ ẹ̀. Tó bá ti wá gba orúkọ ẹ̀ yẹn, tó bá ṣe wù wọ́n ló máa ṣe ṣe. Wọ́n lè bàjẹ́, wọ́n lè fàyà, wọ́n lè bojú ẹ̀jẹ̀, wọ́n dẹ̀ lè bẹ́ẹ̀ tún ṣe. Jẹ́ ẹ̀ repeat yẹ, TikTok, change ló máa fún ẹ. Ṣòye tó ń fún ẹ, wọ́n á tún bẹ́ẹ̀ screenshot ẹ̀, wọ́n á tọ́jú ẹ̀ pamọ́, wọ́n á fi gborúkọ lọ́wọ́ ẹ̀. Tó bá tún wá gborúkọ lọ́wọ́ ẹ̀, tó bá ṣe wù wọ́n ló máa ṣe ṣe o. Wọ́n lè bẹ́ẹ̀ borúkọ ẹ̀ yẹn jẹ́, wọ́n dẹ̀ lè bẹ́ẹ̀ tún ṣe. Ṣó tí ń gbọ́? For example, wọ́n ní Arifa na 419, true true.
Nǹkan téèyàn bá gbójúlé, nǹkan tó bá gbójúlé, tó o bá ti lè yọ ẹ́ nínú ìṣòro, tó o lè yọ ẹ́ nínú ìṣòro, ṣé nǹkan tó gbójúlé yẹn ló fẹ́ fi tọ́ ẹni tó bá help wá, ló fẹ́ fi yọ ẹlòmíì kúrò nínú ìṣòro ni, àbí báwo? Èèyàn wá ń prepare orúkọ ahead. Ṣé you understand? Wàá prepare orúkọ ẹ ahead. Má borúkọ jẹ́, torí pé orúkọ tó bá ti bàjẹ́, especially lórí kíní, ó ti lọ fàáfàá o. Tẹ́lẹ̀ eré mi ń bá tèèyàn jẹ́, tó o bá ṣẹ̀, tó o deserve ẹ̀, kò sí ìkànnì fẹ́ gbà mẹ́. Lórí matter yìí, mo mọ tó yẹ jẹ́ kí n ṣe fàájà. Mo mọ àwọn tí máa kó pọ̀, tí máa kó wọn pọ̀ pé wọ́n jọ ṣe 419 yẹn ni. Gbogbo owó tó gbà, àwọn tó kó fún lélẹ̀, wọ́n jọ ṣe 419 yẹn ni. Wọ́n wà lórí TikTok yìí náà. Mi mọ̀ ń pa ẹ̀ o, àwọn tó kó fún lélẹ̀. So ẹ jọ, ẹnu mi ní láti cast anybody, but mo kàn láti clear orúkọ mi pé when you guys are dragging Arifa based on he lied to steal Baba Mohbad or to collect money from Baba Mohbad or to collect money from people, Veron is not among. Wọ́n sì ń wá dọ́là, wọn ò tí ì rí mi. Kì í ṣe nǹkan tí mi ní tẹ́ mi lọ́rùn. Kí ni mo fẹ́ sọ pé kí ni mo béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò ṣe fún mi? Àwọn kan tẹ̀ tún ní pé Mohbad ló fi gbéra, ó ti tóbi, ó ti ṣe kinní kan o. Ẹ̀ẹ́mì ní deny Mohbad. Kí ni mo béèrè lọ́wọ́ Mohbad tí ò fún mi? Ẹ ìwọ náà béèrè lọ́wọ́ Mohbad náà, máa ṣe fún ẹ náà, ṣó mọ̀ ni? So kí ni mo fẹ́ lọ gbá bàbá Mohbad fún? Kí ni mo fẹ́ gbá àwọn èèyàn tó ń jà fún Mohbad fún? Èmi ò nídìí láti bá èèyàn lásán ẹlẹ́ran ara bíi tèmi ní deal. Aláyé òkú ọ̀run, kí ló fẹ́ látọwọ́ mi? Voice mi, èmi náà nídìí nǹkan báyìí. Èmi tó fẹ́ kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, mo gbọ́dọ̀ rìnrìn dọ̀tí náà. Alpha onílé tí mi ń gbé, mọ́tò méjì mi ń lò, mo náà ọmọ mi tó ń ṣe dáadáa, mo níṣẹ́ tí mi ń ṣe. Kí ni mo fẹ́ tọrọ owó fún? Kí ni mo fẹ́ fi 419 ṣe? Nǹkan tó rí bẹ́ẹ̀, kí ni mo fẹ́ fi gbowó fún? Ìní ìdí ẹ̀ alákùá nítorí orúkọ nǹkan tó le ju eléyìí lọ. Ààbò orúkọ wa jẹ́ àtọ́jú orúkọ ẹ̀, ó ti pẹ́ tá a ti ń tọ́jú ẹ̀, kò wá ní jẹ́sìn láfẹ́ bàjẹ́. Ẹ̀yin tèmi lẹ́lẹ̀ tẹ́sí, má send owó sí mi o, má béèrè fún account number mi, o lè fi tẹ gift. Àwọn tó dẹ̀ sùn mọ́ mi dénúdénú, tó ń wà pọ̀ pẹ̀lú mi sẹ́ẹ̀, tó yẹ pé wọ́n dúró tàlàyé pé fẹ́ràn àwà pẹ̀lú ẹ̀ 100, mi ti fún wọn ní instruction pé o gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kan mi kan bọ́ tà. Nọ́mbà mi tó ní, account number mi tó ní, àdírẹ́sì mi tó ní, especially account number mi tó bá wà lọ́wọ́ ẹ̀, táwọn kan bá mú wọ́n ready àti wire 100 million sínú ẹ̀, wọ́n ready àti wire 500 million sínú ẹ̀ without my own consent. Wọ́n á kàn send the screenshot sí mi ní pé àlàyé owó ti wọ account ẹ̀. So jọ ń torí tọ́lọ́run, tó bá máa gbé lóòótọ́ lóòótọ́ ló like mi, tó rẹ̀ nífẹ̀ẹ́ mi, má fúnyàn l'account number mi o. Ṣẹ̀rá àwọn tó wá ń parọ́ gbowó ń sìn, wọn ò bá wa bẹ̀rẹ̀.
Wọ́n ti fi owó ńlá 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 ra àwọn èèyàn pa gan láti bẹ̀rẹ̀. Àwọn ògbówó ní dọ́là lọ gbé wá, dọ́là ni, dọ́là lọ pín láti bẹ̀rẹ̀ tó ń hàn tì lójú ná lójú. Mi ì sọ pé kọ́ máa fi hàn account number mi nítorí ẹ̀yin tẹ́ ẹ wà justice sí no. Èló lẹ́yìn fẹ́ fún mi? Èló lẹ́yìn fẹ́ fún wa? Èló? So mo fi sọ fún yín pé loyalty pays. Based on justice for Mohbad, I am loyal to myself, not to anyone. I'm loyal to myself. I'm loyal to Mohbad. So when they entice us with change, mi rí owó yẹn bí change nígbà yẹn pé change lówó yìí, owó ò lè fẹ́ fún mi tí mi ní ná tán. Loyalty mi stand nígbà yẹn náà. Kò yẹ pé mo lówó yẹn láàkáǹtì o, but mo deny yẹn, mi bá wọn tò, mo ka message wọn. Tó bá jẹ́ yìí ó sì sìn lọ́ ti fi lọ̀ yín láti bẹ̀rẹ̀, ẹ ti gbowó. Tó bá yẹ mo gbowó yẹn gbà yẹn, èmi náà ti pass away báyìí. Wọn ò ní gbọ́ mi mọ́, kò ní sí nǹkan tó ń jẹ́ bẹ̀rẹ̀, wọn ò ní sẹ̀. Ṣùgbọ́n loyalty mi stand. Mo dìídì sọ social media ní pé ẹ see it today, mi ń jèrè ẹ̀. Orúkọ mi clean, ó dẹ̀ dúró tán. Kí ni máa fà á já? Kí ni máa bókó lọ fà aláwà láàyè aláàkó àṣẹ ṣẹ́ta àwọn? Kí ni máa fà á já ṣẹ́ta àwọn? Kí ni máa bókó lọ fà aláàkó ẹ̀yìn tèmi? Mi ní disappoint nígbà kankan. Nkì ń tọrọ owó lọ́wọ́ bàbá aláyé kankan o. Mi ò ń wówó lọ lé jíwọ́lá ẹ̀ tí bá ká ọ sókè fún tí mo ju ẹsẹ̀ mọ́lẹ̀ fún sẹ́, bàbá aláyé mi ni, màmá aláyé mi ni sẹ́. Ọlá mo ní kóòtù lọ́la lórí màtá justice for Mohbad ni. Ẹ ṣáà mọ̀, tó bá dá ọ̀la àtúntẹ̀síwájú. Ìkan tó bá mọ̀ ń pa odò kò lè gbé ẹ lọ. Ó ti yẹ ogun tó mọ̀ ń pa ẹ̀ kò lè gbé ẹ lọ. As it is now, ó ti clear pé mi ìbàyàn kọ́kọ́ lórúkọ jẹ́ nítorí ṣéǹjù, nítorí tọ́rọ́kọ́bọ̀ tó fẹ́ fún mi. Mi parọ́ nítorí pé mo fẹ́ gbé followers. Ṣe tèmi fọlọ́run ni tó ṣe yé mi, mi ṣe ṣe yẹn. Èèlà Lizzy ní sẹ́ ajá aláàkúà. Lizzy ní sẹ́ sẹ́tà àwọn kìnìún máa fà ajá, sẹ́tà àwọn kìnìún máa bókó lọ fà aláàláyì. Thank you so much, God bless you. Ọlọ́run sẹ́ tó ṣe yé mi ni mi ṣe ṣe. Èyí tí mo ṣe dáadáa tẹ appreciate ẹ, aláàkó àmọ́ dúpẹ́. Èyí tí mi ṣe dáadáa tó kù díẹ̀ káàtó náà, ẹ lè bá mi ṣe dáadáa, kò séèwọ̀ ńbẹ̀. Ọlọ́run sẹ́, Lizzy ní sẹ́ Ọlọ́run aláàkúà. Ìwọ tó bá ṣe justice for Mohbad tó ṣe láti bẹ̀rẹ̀ dé stage tá a ṣe dé yìí, tọ́ pè ẹ́ lólè, tọ́ drag ẹ̀, tọ́ bójú ẹ jẹ́, ọ̀gá ni ẹ o, ọ̀gá ni ẹ o. Gbà bẹ́ẹ̀ ti ṣe sọ fún ẹ láti bẹ̀rẹ̀ from day one till now, kọ́ ọ̀dẹ̀ pè ẹ́ lólè. Ẹ gbé fún àwọn tó ń ṣe justice nìyẹn. Ẹjọ́ ó sì mélòó báyìí lọ tí pè lólè with proof, with proof. So gbogbo àtọ́ ní bọ̀bọ́ yẹn fi justice for Mohbad cash out ni, mi ìbínú, mi ìpara, nítorí pé wọn ò mọ̀ kan tó ń sọ. Àwọn tó ń sọ bẹ́ẹ̀, wọn ò mọ̀ kan tó ń sọ ni. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé tó bá yá, tún mi ṣe mo ní má wọlé kó jáde mọ́, ó ń try mi. Ṣùgbọ́n tó bá yá, wọ́n máa understand pé ọ̀rọ̀ táwọn ń sọ yẹn ó wrong. Kà ṣe ojú ta fi ń wo bọ̀bọ́ ikọ́ nírú èèyàn tó jẹ́.
This guy actually, or actual fact, or mi mọ kí ṣe fẹ́ sọ, is really really fighting for justice with pure heart, with his mind, with his strength, with his strength, with everything he has. He's not doing it for cup, for award, for thank you, for any package, for any money. No, he's doing his own as God sent him. Níbi tá a rẹ̀ bá dé, níbi tí mi ṣe dé yìí, ìwọ kò bá ní mi ṣe ju mi ṣe tó, o lè continue bẹ́ẹ̀ náà. Ẹ má get me wrong, mo sì wà pẹ̀lú yín ẹ̀yin ti justice for Mohbad. Allah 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 kua mi dúró digbidigbi pẹ̀lú yín lórí movement yìí, mi dúró digbidigbi. Ṣùgbọ́n mo get message kan látọ̀dọ̀ èèyàn kan. Ẹni ẹ̀ náà ti wà pẹ̀lú day one, ó dẹ̀ máa ń ní fake profile. Ó ti bá message mi dáadáa, message yẹn máa ń heavy. Ó ní kí n jọ kí n má yẹn kọ́ ba justice Mohbad yìí jẹ́ níbi táwa gbèdé gbogbo iṣẹ́ takuntakun tá ti ṣe kọ́ má bàjẹ́. Mi ní ṣe ju agbára mi lọ. Mi dẹ̀ mọ̀ pé tí bá wọnú justice for Mohbad padà, àwọn tó wà nú ẹ̀ ń sìn, àwọn Karima chop ni wọ́n. Àwọn kan ti dẹ̀tí already, wọ́n dẹ̀ ń wá àwọn host tó tún fẹ́ dẹ̀tí wọn. Ṣé you understand? Àwọn kan wà, wọn ní pure heart, wọn ní clean heart, and they came into justice for Mohbad to dirty hosts. Wọ́n mú wọn mọ́ra láti pa ọgbọ́n wọn, láti pa iyì wọn, láti dẹ̀tí wọn because of their own selfish interest. So where am I going to belong? Nah, I won't like to be dirty. I won't like to be stained. Instead of that, I will keep focus. A lot of secrets keep coming out. A lot of secrets keep coming out. A lot of secrets keep coming out. And a lot will still be coming out. A lot will still be coming out. A lot. Ó sì máa yapa gan. Ó sì máa Mohbad jẹ́ kẹ́ mọ̀ pé òun ò sùn sẹ́ ńlá ńlá sì ń bọ̀. And at the point, ó náà ọ̀rọ̀ kan tí mo ti sọ tẹ́lẹ̀ from day one ni pé Wunmi ó máa tó stage kan, gbogbo everybody tó bá gbójú lọ máa pé àwọn ti try, wọ́n máa padà. Ìwọ gan fún ẹ máa wà ní side pé kò tiẹ̀ yí ẹ gan mọ́. Wo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ jàre. Alakwa, you feel like I don't care, anything tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Mi ti ìwọ gan fúnra ẹ o ti try, because kí ló lọ fógún ọdún, òtítọ́ máa padà wá. Ah, tún mi ṣe ok, kí ló lọ fógún ọdún, má worry, ó sẹ́ ó ń try mi. Kí ló lọ fógún ọdún, òótọ́ ẹ̀ ó máa padà wá. Kò dẹ̀ sí tí wọ́n ṣe lè bóró títí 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 títí. Irọ́ máa ń stand pẹ̀lú àwọn èèyàn kan tó máa ní má worry, má worry, má worry, má worry, everything máa okay, everything. Irọ́ ni o. Everything máa okay, everything máa okay, má worry, tún ṣe báyìí, irọ́ ni o. Kò sí kankan tó wà okay. Sórí òótọ́ yẹn ó máa dá dúró ni. Olóòótọ́ láyé yìí ó máa dá dúró lórí òótọ́ yẹn, ó máa dúró. Sórí tí irọ́ yìí bá ti lọ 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 lọ, tó bá ti tán, òótọ́ yẹn ibi tó dúró sí náà lè máa ti padà wá bá tá a ti fara wọn. Ibẹ̀ náà ló máa ti fara wọn. Nǹkan kan ń lọ lórí social media ń sì tí mi rí pé bóyá jẹ́ ó lóyún, bóyá jẹ́ kò lóyún. Àwọn kan sọ pé lóòótọ́ ni mi ti confirm ẹ o, lóòótọ́ ni kò confirm ẹ o.
MJ níṣẹ́ lọ́dọ̀ Veron alákùá, mi lè sọ fún yín pé bẹ́ẹ̀ ni aláwàlá ìṣẹ́, mi ilẹ̀ tún lè sọ fún yín pé bẹ́ẹ̀ kọ́. Ojú tẹ̀yìn fi ń wò kọ́ ni Veron fi ń wò. Ṣẹ́rí tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, tí Wùnmí bá ń lóyún, ó máa ṣẹ. Tó bá jẹ́ kó máa mókun ẹ̀mí ẹ̀ lọ, ó pè kó mókun ẹ̀mí ẹ̀ lọ ju pé kó filẹ̀ pó fẹ́ bì. Ẹ gbà bẹ́ẹ̀. Ta ni wàhálà ọ̀hún? Ìyẹn pé kò rí bẹ́ẹ̀ ni mò ń sọ̀rọ̀ lórí ẹ̀ báyìí o. Kó jẹ́ pé ó fẹ́ mú okùn ẹ̀mí ẹ̀, ó fẹ́ fàájà, ó máa fokùn ẹ̀mí ẹ̀ lẹ̀ ayọ̀. Kó jẹ́ pé kò ní rọ́mọ bímọ ló máa fi yọ, ó máa yọ. Kò tí bọ́ kú ònú kan, ó tún fẹ́ lọ gbé mi. Ṣé wọ́n fẹ́ sọ yí pé olóògbé ti ṣe lẹ́kọ̀ọ́ tó lọ ni àbí báwo? Ah! Ẹ̀yin náà rí sí náà, ẹ rí sí ni ẹ̀. Ṣé ó fẹ́ sọ pé ó ti ṣe lẹ̀ ni? Kó rí bẹ́ẹ̀, ẹ kó rí bẹ́ẹ̀, wà láàyò. Kó máa mú lógògóńgò báyìí, ògògóńgò ẹ̀, ògògóńgò ẹ̀, ó máa yọ. Aláàkó àṣẹ Tóyìn bèbèrèǹpè ọlọ́run sẹ́ ìyàwó mi tó ṣùọ. I got you, I got you, baby mi. Ṣùgbọ́n pé kó rí bẹ́ẹ̀ yẹn, ibẹ̀ mo fẹ́ lọ sí yìí o. Èyí tí mi sọ yìí, ipe kò rí bẹ́ẹ̀, ipe ẹ̀yin tẹ́ tí wọ́n sọ pé ó rí bẹ́ẹ̀, pé ẹ ti confirm ẹ̀ pé ó rí bẹ́ẹ̀. Ah! Èmi ò lè analyze ẹ o. Ah! Èmi ò lè. Ah! Ipò rí bẹ́ẹ̀. Ìfẹ́ Olúwa ní sẹ́ ọmọ bá mi mọ̀ ń pa ẹ̀, mi lè analyze ẹ̀ alákùá. Ah! Ah! Ẹ ó ti ń yé yẹn tèmi comment section. Ìfẹ́ Olúwa ní sẹ́ ó ti ń yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ẹ́n, so ẹ ká fílẹ̀ ní pé kò lè rí bẹ́ẹ̀, nítorí pé tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀, alágbára lónìí, alágbára rẹ̀ dúró tán pé ìwọ tó lè ṣe lè fún mi, àwọn bá ṣe kejì, ṣe kejì, ṣe kejì, mo ní ìdí ẹ̀ burúkú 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 burúkú, ṣe kejì, má wọrí, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Alákùá Veron ló sọ bẹ́ẹ̀, ẹ gbé ẹ ipò wa lọ jẹ́ bẹ́ẹ̀, alágbára ló ṣe síbẹ̀. Àwọn ní òpònú ọkọ Tóyìn pèpèrèǹpè alọ́hùn Tóyìn, wọ́n ti fi ẹ́ bú mi ní TikTok, WhatsApp o. Wọ́n ti ẹ filẹ̀ ìyàwó mi ni, ẹ filẹ̀ kó yẹ tẹ́ mi lọ́hùn nìyẹn. A máa ṣe wedding láìpẹ́ yìí, invitation wa máa jáde láìpẹ́ yìí. Lówó tẹ̀ ti jáde, invitation kan ti jáde, a dẹ̀ ti mú date èní Monday, next week Monday ni wedding wa o. Ẹ sí ń bẹ́ àpè yín ni. Sorry, mò ń analyse lọ́wọ́, but message ọmọ tó wọlé ẹ̀ ó ṣíọ́jù ajé Tóyìn náà ní kó ṣíọ́jù. Last week la ṣe mọ̀ mí mọ̀ ẹ́, last week la ṣe mọ̀ mí mọ̀ ẹ́, á jẹ́ kẹ́ mọ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí tí fóònù mi switch off, mọ̀ mí mọ̀ ẹ́ la lọ ṣe. Next week Monday wedding, a pè gbogbo yín, ẹ máa bọ̀. Ẹ congratulation, ẹ ṣe jàre, ẹ̀yin tèmi kò ń pẹ́ yín, ẹ̀yin ò ń pẹ́ fàjà, congratulation. Ẹ mo jẹ́rìí ibi tí bẹ́ẹ̀ ọba yà ti ń lọ báyìí, ẹ̀yin náà ń lọ bẹ̀ nìyẹn. Ẹ trust mi dákú.
Èèlà ẹ kú ọmọ ẹ bọ̀ tá a bá ti fẹ́ ṣe gbogbo yín máa wà ń bẹ̀. A máa tẹ̀tún ṣe TikTok náà gan. Àwọn kí ni máa fàájà, àwọn Precious, àwọn Lizzy, àwọn God, àjíà Ìfẹ́ Olúwa, MJ, gbogbo máa fàájà wá bó láyà wá bó yín bá ó yá. So ipe ó rí bẹ́ẹ̀ yẹn, alágbára ló máa ń ràn ọ̀nà ẹ̀ o, tó dẹ̀ ní ìdí ẹ̀ gangan gangan. Ṣùgbọ́n pé kò rí bẹ́ẹ̀, ah, ọmọọba, mo ò lè believe pé ó rí bẹ́ẹ̀ o. Tó bá fi dídà tèmi o, ẹ́ tó bá rí bẹ́ẹ̀, boxers ni màá fi ṣe live. Má iwájú police station ni màá ti ṣe live tí mo máa fàájà gidi pé kẹ́ẹ̀bà arrest mi bíbà ayé máa bàjẹ́ ni o. Lélẹ̀ tí mo fẹ́ ṣe live yìí, ẹ gbọ́dọ̀ gbé mi. Eléyìí tó bá rí bẹ́ẹ̀ tí ń confirm ẹ̀ báyìí pé báyìí ló ṣe rí, ah, iwájú police station gangan gangan ni màá ti ṣe live. Mi ì dẹ̀ ní dá lọ, a máa pọ̀ tá máa lọ, tá máa lọ ṣe live ń bẹ̀. Aláwàláyà aláàkúà. Ṣùgbọ́n ẹ̀yìn tèmi, ah, ó wà lọ fà o, ó wà lọ fà o. Clarification ìtàlẹ̀ yìí. So ẹ jọ ń torí tọ́lọ́run, ẹ̀yin tẹ́ ti gbowó bàbá Mohbad tẹ́lẹ̀, ẹ jẹ́ lọ o. Mohbad ọmọ ẹ̀ ó máa bí yín, nítorí pé ẹ rí pé bàbá yẹn wà ní condition, nítorí pé ẹ rí pé bàbá yẹn wá justice, nítorí pé ẹ rí bàbá yẹn pé bàbá yẹn ó ń ṣe láti avoid the come out to drag yẹ, ẹ wá ń lo advantage yẹn, ẹ wá fi embezzle owó ní owó tó tí ì tó, lówó tí bàbá ń bàbá ò ní, owó táwọn diaspora àti àwọn tó wà Nàìjíríà tó tún papọ̀ tó dá fún Mohbad, fún NGO àbí kílẹ̀ NGO kọ fún kinní yẹn tẹ́ fi ń gbowó yẹn, ẹ tún wá lọ ń yọnú ẹ̀, ẹ tún fi ń gbá àwọn èèyàn láti gbà nínú ẹ̀. Kódà o. But for your information, ẹ̀yin tẹ́ tún wá ń plan, tẹ́ tún ń plan láti tún wá gbowó ègé, ẹ lè rí mi gbà o. Owó kú lẹ fẹ́ gbà o. Ẹ àwọn kan sì tún wà tó tún fẹ́ gbowó, tó ti ń strategize tó fẹ́ gbowó. The thing is, please, justice is not for donation. Just volunteer yourself. If you want to fight for justice, you can just volunteer without collecting anything to do anything. It is your voice we need. Only your voice. We started with voice. We are ending with voice. Only your voice is enough. You don't need to donate anything for anything. If at all you now want to donate, it's only this Baba Mohbad you can donate to assist, to fight. It's not that to donate for Baba Mohbad,